Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We are about to commence. I would like to quickly use the opportunity, ladies and gentlemen, to of Oye Kingdom. I'm talking about no other than His Royal Majesty Ọba Sir Olúwọlé Adébọlá. Ẹ jẹ́ kí a pẹ̀lú kọ̀ọ̀kárí kábíyèsí o. We celebrate you, Daddy. We welcome, sir. Sitting close to ladies and gentlemen, we have his very own Olórí. Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún Olórí Àríọlá Adébọlá. Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fún wọn. Olórí, ẹ káàbọ̀.
Ẹ ṣé gan ni, kábíyèsí.
Káàbọ̀.
Ẹ ṣé ọjọ́, ẹ kú dìde.
Sitting close to Olórí, ladies and gentlemen, we'd like to acknowledge the presence of our very own
Kábíyèsí o.
Yèyé Bọ́sẹ̀dé Adédìgbé. I'm talking about no other than the Yèyé Ṣọ̀run Ewì of Adó Èkìtì. Ẹ jẹ́ kí a pa àtẹ́wọ́ fún àwọn náà. We celebrate you, ma'am. You're welcome. Good to see you again, ma. September. Ọlọ́jọ́ ó ti lọ bẹ́ẹ̀. Ó ti lọ bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.